Mi ò lè ta ọmọ inú mi jẹ, mi lè ta ọmọ inú mi fi jẹun o. Mi ò lè ta ọmọ inú mi fi jẹun rárá. Tó bá yẹ pé mo fẹ́ ta ọmọ mi fi jẹun ni, mi ò ní yọjú o. Tó mo mọ ẹni tí mo fẹ́, ó burú jòrò lọ, kò lè fi àwọn ọmọ ẹ̀ báyàn ṣeré.
Ṣé lóòótọ́ lọmọbìnrin ẹni ọdún 33 yìí lu ìkókó ọmọ tó bí Moridiat Rasaq, ọmọ oṣù 14 péré, ta ní gbàǹjo, àbí wọ́n fẹ̀tàn mú un ni? Ṣé lóòótọ́ ni pé wàhálà gbèsè owó gbọ́múlé-láńtà tó jẹ báńkì alábọ́ọ́dẹ́ kan ló mú kí Ọláìdé ta ọmọ kan ṣoṣo tó bí fún ọkọ ẹ̀ kejì yìí? Báwo nìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé? Níbo lọ̀rọ̀ ọ̀hún dé dúró? Ikọ̀ tẹlifíṣàn Aláròye bá Ọláìdé Adékúnlé tó pera ẹ̀ ní ọmọ bíbí ìlú Gbóọ̀rà yìí sọ̀rọ̀. Obìnrin tí wọ́n fẹ̀sùn kàn pé ojú owó tó pọ́n ló mú kó ta ọmọ ẹ̀ lẹ́gbẹ̀rún lọ́nà 600 náírà, ₦600,000, tó sì ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn yìí fẹnu ara ẹ̀ ṣàlàyé, bó tilẹ̀ jẹ́ pé níṣe ló ń wa ẹkún mu. Ẹ gbọ́ ohun tó wí.
Ọláìdé lorúkọ mi.
Ọláìdé kìíní?
Adékúnlé.
Àwọn ọdún mélòó ni ẹ?
33 years ni.
33?
Bẹ́ẹ̀ni.
Ọdún wo ni wọ́n bí ẹ?
Ọdún 1987 ni.
Ṣé o lọ iléèwé?
Bẹ́ẹ̀ni.
Iléèwé wo ló lọ?
Mo lọ sí private school ní Ifọ̀, mo dẹ̀ lọ sí Sango High School.
Ọmọ bo gangan ni ẹ́?
Igbó Ọrà ni mí.
Ṣé bẹ́ẹ̀ làwọn òbí ẹ wà?
Rárá.
Igbó Ọ̀rà ní ìpínlẹ̀ Ọ̀yọ́?
Igbó Ọrà ní ìlú mi, but Ìgàndò ni bàbá mi wà, ìyá mi ti kú.
So kí ló sún ẹ dé ọlọ́pàá, kí ló ṣe?
Nǹkan tó really ṣẹlẹ̀ ni pé mo máa ń gba owó microfinance. Ifọ̀ ni mò ń gbé. Owó microfinance ni mo máa ń gbà. Mo ti bímọ mẹ́ta síbi kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo bímọ obìnrin méjì, ọkùnrin kan, ẹyọ kan ṣaláìsí. So mi, bàbá yẹn, mo kúrò lọ́dọ̀ ẹ̀, àgbàlagbà ni. Mo ní torí pé arúgbó ni, níjọ́ kan lójú mi ká pé ó fògùn fẹ́ mi ni mo ṣá kúrò lọ́dọ̀ ẹ̀. Mo kú, mo wá lọ fẹ́ ẹlòmíì. Ẹlòmíì tí mo wá fẹ́ yẹn, òun lọmọ tí mò ń wá yìí tó sọ pé mo tà yìí. Ọmọ kan ni mo bí fún láyé lọ́run tí mo mọ̀ pé mo bí fún. Àwọn ọmọ tó kù wà lọ́dọ̀ àǹtí mi. Ìkan wà lọ́dọ̀ àǹtí mi, ìkan wà lọ́dọ̀ ọkọ mi àárọ̀. Ọmọ kan tó mo wá ń gba owó yẹn lọ́dọ̀ ọkọ tí mo fẹ́ dé last yìí, owó microfinance mo fi ń jẹun. Kò tọ́jú mi, mi ò gbádùn ẹ̀ látàárọ̀ dalẹ́ rí. Bí kò máa lù mí lálùpàá wọn kù ni. Ìyà ló ń jẹ mí. Tí bá ṣe ara mi, mi ò gbádùn ara mi. Mi ò rówó treat ara mi, mi ò rówó jẹun. Bí kí n máa gbowó microfinance kiri kó tún máa lù mí lálùdojúbolẹ̀ ni. Níjọ́ kan mo wá make up mind mi, mo wá kúrò nílé, mo pack ẹrù mi, mo wá lọ sọ́dọ̀ bàbá mi ní Ìgàndò. Ìgàndò ni mo wá lọ níjọ́ yẹn tí mò ń kiri. Níjọ́ kejì mo bẹ̀rẹ̀ sí ní kiri. Daddy mi ní kí n má dúró, pé kí n padà lọ sílé ọkọ mi. Mo ní ọkọ tí ò mọ̀ yín, ọmọ kan náà mo bí fún, kò mọ̀ yín, kò lè sọ pé òun mọ bàbá tó bí mi lọ́mọ. Bí ìyàwó Sàrà torí mi tó ṣe ń lù mí nílùkulù, ẹ tún ní kí n padà lọ sọ́dọ̀ ẹ̀, mi ò lọ. Ẹ dẹrù mi síta fún ara yín, màá kúrò lọ́dọ̀ yín. Wọn ò dẹrù mi síta, ó ṣà ń fìtínà sí mi inú ilé, mo fara mọ́.
Ṣé nígbà tí wọ́n fẹ́ kúrò ní ọ̀dọ̀ ọkọ yẹn lọ sí Ìgàndò, kó àwọn ẹrù ẹ dání?
Mo kó àwọn aṣọ mi díẹ̀ dání. Mo kó àwọn ike tí màá tún fi kiri pure water, mo gbé dání.
Pẹ̀lú ọmọ tí o bí?
Pẹ̀lú ọmọ yẹn mo gbé dání.
Ọmọ yẹn tó ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 1 àti oṣù 2 ló wà nígbà yẹn.
Ìgbà wo nìyẹn ṣẹlẹ̀? Ìgbà ló kó yẹn?
Ìgbà tí mo kúrò nílé yẹn, inú oṣù yìí ni mo kúrò nílé. Inú oṣù kejì ọdún yìí ni mo kúrò nílé.
February?
Bẹ́ẹ̀ni.
Ok, lọ sí Ìgàndò?
Mo lọ sí Ìgàndò.
Lọ́dọ̀ bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ok.
Mo dẹ̀ wá lọ síbẹ̀ bẹ́ẹ̀, mo ti ń kiri, mo kiri pure water sí mineral.
Ló dágbére fún nígbà tó fẹ́ kúrò nílé?
Mo dágbére fún un.
Kí ló sọ fún un?
Mo sọ fún un pé mo fẹ́ lọ máa ṣiṣẹ́, mo fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀, pé kí n lọ máa ṣiṣẹ́, kí n lè máa fi sanwó àwọn gbèsè tí mo jẹ. Mi ò sọ fún un pé torí nínà tó ná mi àti owó gbèsè mo ṣe kúrò nílé, torí kò ní jẹ́ kí n lọ. Mo kàn sọ fún un pé mo fẹ́ lọ máa ṣiṣẹ́, màá lè máa send owó gbèsè ni mo ṣe lọ. Níjọ́ yẹn mo dẹ̀ dé Ìgàndò, mo bẹ̀rẹ̀ sí ní ta ọjà, mo ta minerals àti pure water. Ni arákùnrin kan wá bá mi nínú hold up tí mo kó sínú mọ́tò pẹ̀lú ọmọ lẹ́yìn jọlọ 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 nínú òòrùn. Ó wá bá mi, wọ́n ń pè é, orúkọ ẹ̀ ní Dámiláre. Ó ní kí ló dé, kí ló ṣe mí tí mo fi ń hustle báyìí pẹ̀lú ọmọ kékeré lẹ́yìn. Nínú oṣù kejì tí mo dé ọ̀dọ̀ daddy mi yẹn náà níjọ́ tí mo kọ́kọ́ kiri first náà níjọ́ yẹn. Ó wá bá mi pé kí ló dé tí mo fi ń suffer báyìí, kí ló ṣẹlẹ̀? Mo wá kọ́ láyè, mo ṣe fún un, mo ní ìyà ń jẹ mí. Ẹni tí mo fẹ́ mi ò gbádùn ẹ̀, mo regret pé mo kúrò lọ́dọ̀ ọkọ àárọ̀ mi. Ìyà ló ń jẹ mí, kò sí ọ̀kan, kò sẹ́bí, kò sára fún mi tó fẹ́ help mi.
Ọmọ ni mo dẹ̀ tún gbé kiri inú òòrùn jọlọjọlọ yìí, kò sí ẹbí tó fẹ́ help mi, ọ̀dọ̀ bàbá mi ni mo wà. Ó wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun máa help mi, òun máa mú mi lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n òun kan, ó máa help mi. Wípé kí n dẹ̀ yé gbé ọmọ yìí kiri inú òòrùn mọ́. Wípé ẹ̀gbọ́n mi yẹn máa bá mi gba ọmọ yẹn dání. So tí n bá ti ń kiri lọ kiri bọ̀, kí màá lè máa gba ọmọ yẹn, màá lè máa gbé ọmọ yẹn lọ sí ilé padà. Wípé tó bá délé tán ní òòrùn tí mò ń gbé ọmọ yìí sí, agbára mi ò ní ká. Mo ṣáà accept nǹkan tó sọ, mo lọlé, ó kọ nọ́mbà ẹ̀ fún mi, mo lọlé. Ìgbà tó wá díjọ́ kejì, mo tún rí man yẹn. Ó wá sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ti ṣàlàyé fún ẹ̀gbọ́n òun pé òun pàdé arábìnrin kan kó need help. Ó dẹ̀ mú mi lọ sí General Hospital láti pàdé ní Ìgàndò níjọ́ yẹn. Woman yẹn, mo rí woman yẹn, wọ́n bá mi sọ̀rọ̀. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn máa ń rán àwọn èèyàn lọ́wọ́.
Kí lorúkọ woman yẹn?
Orúkọ woman yẹn, mi ò mọ orúkọ wọn, but Grace mo gbọ́ lẹ́nu Dámiláre yẹn tó máa ń dárúkọ wọn.
Ó tó bí, ṣé màmá àgbàlagbà ni àbí?
Wọn ò dàgbà jù. Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe nurse.
Ṣé nínú hospital Ìgàndò yẹn náà?
Wọ́n náà ti ṣe, wọ́n sọ fún mi pé Dámiláre náà ti ṣiṣẹ́ ń bẹ̀ rí. Mi ò rò bóyá ó ń ṣiṣẹ́ ń bẹ̀ báyìí. Ó wá sọ fún mi pé àwọn máa help mi, pé àwọn máa ń ṣàánú àwọn èèyàn tó bá need help, pé àwọn máa ràn mí lọ́wọ́, àwọn máa wá àtúnṣe sí ọ̀rọ̀ mi nígbà tí mo ṣàlàyé gbogbo nǹkan tí bó ṣe ìrìnàjò ayé mi ṣe rí fún wọn. Ó wá ní nǹkan tó ṣẹlẹ̀ pé kí n máa gbé ọmọ yìí sílẹ̀, kí n má máa gbé kiri inú òòrùn, kí n máa lọ máa kiri. Mo dẹ̀ gbé ọmọ yẹn lẹ̀ níjọ́ kejì tí mo wá síbẹ̀. Mo gbé ọmọ mi lọ, wọ́n gbé ọmọ mi wá fún mi nígbà tó ń ké ní Ìgàndò pẹ̀lú oríṣiríṣi nǹkan ló rà fún ọmọ yẹn. Nígbà tó tí mo fẹ́ fún lọ́yàn, mo dá padà, ó dá padà síbi tó ti lọ. Nígbà tí mo dẹ̀ kiri ọjà tán, mo lọ gbé ọmọ mi, mo gbé lọlé. Bẹ́ẹ̀ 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 fún oṣù kan. Nígbà tó ṣàṣà dé díjọ́ kan ló ní kí n wá pé àwọn máa help mi. Ń pé ṣé mo ní account number? Àsìkò no cash ni. Pé ṣé mo ní account number? Mo ní mo ní account number. Wọ́n ní àwọn fẹ́ ta mí lọ́rẹ ni, àwọn fẹ́ dá mi lọ́lá kí n yé kiri mọ́. Pé gbogbo wàhálà mi máa dópin. Mo dẹ̀ ní pé àwọn tún máa bá mi take care ọmọ mi, pé kò ní jẹ́ ìyà. Mo dẹ̀ sọ pé inú mi dùn nítorí pé ìyà tí bá mi mulẹ̀ gidi gan. Mo wá accept nǹkan tó sọ wípé àwọn máa fún mi ní owó. Níjọ́ yẹn wọ́n wá ní pé kí n lọ account wo ni mo ní, mo ní Wema Bank ni mo ní, pé account yìí ò tún sí lọ́wọ́ mi báyìí. Wípé ọwọ́ ọkọ mi ni account yẹn wà. Wọ́n ní báwo wá ni mo ṣe máa rí alert. Mo ní SIM wà ní ọwọ́ mi, tí mo fóònù mi, orí fóònù mi ni SIM wà tí mo máa fi rí alert. Wọ́n ní mi ò fowó púpọ̀ pé kó fi fún mi ní 50,000 pé kí n lè máa fi ṣiṣẹ́. Wọ́n ní owó táwọn fẹ́ fún mi jù yẹn lọ. Mo wá ní à, ó dáa, account number tó wà ní ọwọ́ ọkọ mi tó ń lo ATM yẹn 300,000, kí n máa gbàgbé ìyà tó jẹ mí. Wọ́n dẹ̀ send 300,000, wọ́n dẹ̀ pé ó ní POS níbẹ̀, wọ́n send owó sí mi. Wọ́n send 300,000. Kódà ó ṣòro àyè ńjọ́ yẹn. 50 50,000 ní account mi ń gbà. Wọ́n send 300,000 sí account tó wà lọ́wọ́ ọkọ mi. Wọ́n dẹ̀ send owó sínú Stanbic account tó wà lọ́wọ́ mi. Àwọn náà lọ open account yẹn fún mi ní on the 28th, lọ ní kí n lọ gba 5,000 kí n lọ open.
Ta ló open account yẹn fún ẹ?
Àwọn lọ open Stanbic yẹn fún mi. Woman yẹn.
Woman yẹn ló open account yẹn fún ẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn lọ fún mi lówó tí mo lọ fi open account Stanbic yẹn níjọ́ yẹn, 5,000 on the 28 March.
Owó
Inú account ọkọ mi kọ́, èmi mo ní, ó wà ní ọwọ́ ẹ̀, mo gbàgbé ẹ̀ sílé. So ọwọ́ ẹ̀ ló wà. ATM yẹn. So ọwọ́ ẹ̀ ló wà ní Ifọ̀. Èmi mo ti lọ sí Ìgàndò. Ìgàndò ni mo ti gba owó yẹn. Wọ́n wá send owó sínú account Stanbic yẹn, which is 270,000 lọ send sí account yẹn. Kò wọ 300 torí mo ti lọ ṣe account of statement.
statement.
Mo ti lọ ṣe, owó yẹn ò wọ 300,000 tó wà nínú Stanbic yẹn. So wọ́n dẹ̀ send owó yẹn sí mi níjọ́ yẹn, mo jókòó. Meanwhile pé wọ́n ti máa ń bá mi gbé ọmọ dání. Wọ́n ní pé àwọn fẹ́ lọ bá mi, ó sì èsì pé sígbà tí a fi jókòó, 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 jókòó tí wọ́n bá mi discuss.
Ní gbogbo ìgbà tó fi ń sìn ẹ́, o gbọ́mọ lọ́wọ́ ẹ̀.
Ọmọ mi wà lọ́wọ́ mi. Mo gbé dání ni, bẹ́ẹ̀ ni.
Ṣé o ṣì ń kiri pure water nígbà yẹn náà?
Mo sì ń kiri, orí ìkiri ni mo wà. Mo gbé báàfù dání.
So ò ń gbé ọmọ ńlẹ̀ tí o bá ti fẹ́ kiri lọ.
Bẹ́ẹ̀ ni, mo máa ń gbé ọmọ dání fún wọn, but wọ́n ti sọ fún mi pé àwọn máa bá mi máa take care ọmọ yẹn rí. Wọ́n máa ń bá mi gbà dání tí mo bá ń kiri lọ.
Okay.
So mo dẹ̀ rí pé bẹ́ẹ̀ ni, àwọn méjì ló wá níjọ́ yẹn, àwọn àti mummy yẹn lọ́jọ́ wá níjọ́ yẹn. Wọ́n dẹ̀ sọ fún mi pé kí n gba owó kí n lọ fi jẹun. Mo ní mo ti gbọ́ máa jẹun. Wọ́n dẹ̀ lọ ra nǹkan fún ọmọ wọn ní mo rèbì níjọ́ yẹn.
Ṣé Ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí owó
Níjọ́ yẹn tí on the 31 náà gba ọmọ yẹn tó send owó sí mi ni mo rí pọ́ gbé ọmọ yẹn lọ pẹ̀lú woman kan. Wọ́n dẹ̀ sọ pé wọ́n fẹ́ ràn mí lọ́wọ́ lọ sọ fún mi. On the 31 yẹn, General yẹn lọ ti gbọ́ lọ́wọ́ mọ́ lọ́wọ́ mi.
Ní àárọ̀ àbọ̀sán àbí ìrọ̀lẹ́?
Ìrọ̀lẹ́ lọ́gbà. Fẹ́ lọ ra nǹkan fún ni bó ṣe máa ń bọ́ ọmọ mi ṣeré nìyẹn. Mi ì nírètí, mi ì mọ̀ pé wọ́n fẹ́ fi kan gbà kan lọ́wọ́ mi ni. Fún ara mi mo dẹ̀ nígbà tí mo rí pé gbẹ́ra mi ò ká mọ́ owó yẹn on the 2, on the 1, mo sun Ìyànà Ìpájà ṣúlẹ̀. Mo rí pé mi ò rí wọn. Mo padà sí General Hospital yẹn on the 1. Níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mo sun Ìyànà Ìpájà o. Nígbà tí mo rí pé mo ò rí wọn ní on the 1 yẹn, mo ṣọ́ wọn. Mo wọ́n máa ń kọjá Ìyànà Ìpájà yẹn náà dáadáa.
O ò mọlé tóbìnrin yẹn ń gbé?
Mi ò mọ̀lé wọn, mi ì mọ̀nà wọn. Mi ì mọ̀lé wọn, mi ì mọ̀nà wọn. Mo wá on the 1 yẹn, mo ṣọ́ wọn títí mi ò rí wọn. Nígbà tó máa di on the 2, mo pe ọkọ mi. Mo ní nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o, àwọn 419 ti gba ọmọ ní ọwọ́ mi. Mo ní kò yé mi mọ́, mi ì tiẹ̀ mọ̀ nǹkan tó fi gba owó mọ́ lọ́wọ́ mi. Lóòótọ́ ìyà jẹ mí, ìyà bá mi mulẹ̀. Owó tí mo rí, bóyá òun ló jẹ́ kí n gbàgbé pé wọ́n ti ń gbọ́ ọmọ lọ ní o àbí ọkọ, mi ò understand. Wípé wọ́n ti gba ọmọ lọ́wọ́ mi o, mo pọkọ mi bí ọkọ mi ní kí n máa bọ̀ ká lọ sí station. Mo dẹ̀ ti mọ̀. Mo ní mi ò wá. Mo ní àwọn ọlọ́pàá máa yí mi mọ́ mi lọ́wọ́ ni. Owó tí mo gbà, wọ́n máa sọ pé mo ta ọmọ ni. Ó ní kò lè rí bẹ́ẹ̀. Ó ní kí n yọjú. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe, kò sí agbára tí mo fẹ́ ṣe. Nígbà tó máa, mo sọ sí, nígbà tó máa di on the 3, mo tún rí pé mi ò rí ọmọ mi, mi ò rí obìnrin yẹn. Fún ara mi mo pe ọkọ mi pé kó wá bá mi ní Ṣàngó. Mi ò rí òun náà.
O ò mọlé òun náà?
Bẹ́ẹ̀ ni. Mo wá pe mi ò mẹ́ni kọ́kọ́ mọ́ wọn. Mo wá pe ọkọ mi ní on the 3 yẹn. Mo wá pè pé kó wá bá mi ní Ṣàngó. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́, mi ò dẹ̀ mọ ibi tí mo fẹ́ gbà mọ́. Bó ṣe wá bá mi ní Ṣàngó nìyẹn o. Fún ara mi mo gbé ẹsẹ̀ ara mi rìn wá bá ọkọ mi. Ìgbà tí mo dẹ̀ dọ́dọ̀ ọkọ mi, mo ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé àkáǹtì ọwọ́ yín ATM ọwọ́ yín kan ló wà nílé. Mo ní ẹ lọ check 300,000 wà níbẹ̀. Mo ní àwọn báyìí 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 ló gba ọmọ lọ́wọ́ mi. Ó ní òun ti lọ check ẹ̀, bóyá bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí nìyẹn pé mo ta ọmọ ní ojojú ní Ṣàngó. Mo bọ́ ọkọ mi sí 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 sí, pa mí sílé má pa mí síta, mi ò ta ọmọ mi. Tí bá ta ọmọ mi, owó yẹn tó fi travel, torí mo ti rí ẹnìkan tó sọ pé òun fẹ́ gbé mi lọ ṣiṣẹ́ gan. Mo ní mi ò lè fọmọ mi sílẹ̀. Mi ò lè tọ́ ọmọ mi kí n dúró tiẹ̀ torí o nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ, ò lè fọ ọmọ ẹ ṣeré, mi ò lè yọjú sí ẹ. Ṣàánú mi, mi ò ta ọmọ mi. Ó ṣe gbé mi lọ, ó yẹ ní pé kí n nìṣó station nìyẹn o. Bí mo dẹ̀ ṣe dé station Ṣàngó, mo ṣàlàyé fún àwọn ọlọ́pàá bó ṣe jẹ́ ẹ̀. Owó wà ní báǹkì, owó wà níbẹ̀. Mo ṣàlàyé fún wọn bóyá ṣẹlẹ̀ o. Òun ló fi sọ fún mi, ló yí mọ́ mi lọ́wọ́ pé mo ta ọmọ mi nítorí wọ́n rí owó lọ́wọ́ mi tó send sí mi. Mi ò ta ọmọ mi o, ọmọ Nàìjíríà. Mi ò lè tọ́ ọmọ tí mo bí, ọmọ kọ̀ọ̀kan ṣoṣo tí mo bí fọmọ arákùnrin yìí rè, mi ò lè ta ọmọ mi jẹun. Ó wà lákàntì, inú ẹ̀ la fi ń wá ọmọ yẹn kiri tí mo withdraw pé kán lè wá ọmọ mi kiri. Àti lọ sí Ìgàndò. Àti lọ sí Ìgàndò nú ẹ̀. Mo ti mú àwọn ọlọ́pàá lọ sí Ìgàndò. Fóònù mi sọnù lálẹ́ ọjọ́ tí mò ń ṣe girigirigirigirigiri wá ọmọ náà ni. But sí, mo ti fún wọn nọ́mbà ibi tí mo kọ́ sí tọkọ nọ́mbà wọn fún mi. Mo ti fún àwọn ọlọ́pàá ní nọ́mbà wọn. Mo dẹ̀ pé woman yẹn. Mo sì pé woman yẹn. But ó ti rí, ó ti, àwọn Ṣàngó ti baṣẹ́ jẹ́ mọ́ mi lọ́wọ́, ti post mi kiri pé mo ta ọmọ.
A ní ṣó gbé e?
Ó gbé.
Kí ló sọ? Kí lẹ jọ sọ?
Mo ní kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ rí wọn ní. Wọ́n ní kí ló ṣẹlẹ̀. Mo ní kó jọ̀ọ́ kó pàdé mi lóṣòdì. Wípé àbí jáde bí anywhere. Wọ́n dẹ̀ ní pé àwọn ti gbọ́ pé àwọn máa pàdé mi níbẹ̀. Èmi àtàwọn ọlọ́pàá jókòó síbẹ̀ títí, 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 títí. Ààrẹ egún tó ń jàjọ bí wọn ò gbé ọmọ mi wá, mi ò rí wọn o. Mo béèrè ọmọ mi. Wọ́n sọ fún mi pé ọmọ mi wà láyọ̀ àtàlàáfíà. Mo béèrè ọmọ mi o. Àwọn ọlọ́pàá dẹ̀ gbọ́ sí ọmọ, àwọn ọlọ́pàá jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́, wọ́n lè jẹ́rìí mi o. Mo bẹ̀ wọ́n pé kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Mo yáwó ní microfinance.
Kí lorúkọ microfinance ọ̀hún?
Mo yáwó ní Àsíá. Mo yáwó l'Àsíá. Then owó ojúmọ́ ló pọ̀ jù fún mi.
Èló ló yá l'Àsíá?
Owó tí mo yá l'Àsíá yẹn, àwa méjì ni a jókòó ni mo, ọ̀rẹ́ mi ló mú mi jókòó gba owó yẹn.
Èló?
100,000. But èmi 30,000 ni mo gbà ńbẹ̀. Ọkọ mi ló ṣe onídùúró ẹ̀.
Kí ló fi ṣe?
30,000 mo gbà ńbẹ̀, mo fi ń kiri kùnú ni.
Kùnú?
Kùnú ni mo kọ́.
Okay, kí ló wá dé tó wá dá 30,000 padà?
Mo ń dá padà, mo ti san tán, mo ti san tán, tọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn ló kù torí 30,000 lèmi pín nínú ẹ̀. Mo ti san owó mi tán. Owó ojúmọ́, owó ojúmọ́, owó bíi pé kíyàn gba owó lójúmọ́. Leader ni mí, mo tún fún àwọn èèyàn jókòó gba owó. Ló jẹ́ kí gbèsè yẹn wọ bí 150,000.
Gbèsè àwọn míì wà ní tó ń ṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Leader nínú.
Bẹ́ẹ̀ ni, kí n fi yàn jókòó gba owó.
Èwo ló ń jówó ojúmọ́ tẹ bá gbà lójúmọ́ ẹ gbọ́dọ̀ dá?
Bí a bá gba owó, a máa san padà ní ojoojúmọ́. Tí a bá gba 30,000, a máa san 1,500 padà ní ojoojúmọ́. Òun ni ó jẹ́ owó ojúmọ́. Mo fẹ́ lọ ṣiṣẹ́ náà ní Ìgàndò pé kí n bá wọn fún, kí n dá owó wọn padà fún wọn ni. Náà ni mo rí help mo ṣe grab.
Ẹbí ìwọ kọ́ ló gba owó yẹn, àwọn tó gbowó ńkọ́, báwo ni o ṣe jẹ́wọ́ ló fẹ́ lọ iṣẹ́ nìyẹn?
Àwọn tó gbowó, èmi náà ni mò ń san torí èmi ló gbà fún. Èmi mo dúró as leader.
Ok, àwọn ẹni yẹn bẹ́ẹ̀ gba owó yẹn fún wọn ni.
Bẹ́ẹ̀ ni, tó bá ti ń wọ́ wọn lọ́ máa wá ń pè mí kí n fún àwọn ní owó. Ìgbà tí mo rí pé mi ò gbé mọ́, àtọkọ mi tó tún lù mí, ó ń gbèsè tó gbẹ̀mí, á gbẹ̀mí. Tí bá ṣí ara mi kò ṣe é rí pé kí n lè fi treat ara mi kí n lọ fi ṣiṣẹ́. Òun mo ṣe lọ sí Ìgàndò tí mo lọ ṣiṣẹ́ tí mo fi pàdé aláàánú ni mo pè. Mi ò mọ̀ pé wọ́n máa fi kan gbà kan lọ́wọ́ mi. Kún mi yẹn, ìgbà tí mo lóyún ọmọ yẹn ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi ni mo ṣàṣẹ dédé rí ọyàn kan ní ọmọ mi mú títí, títí, títí tó fi pọ́ ọmọ ọdún kan àbọ̀. Bí ọfà, bí igbá ni mo máa ń rí. Àpá lílù òun rè lójú mi. Ó wà lẹ́yìn mi tí kùn bí pé ọta mi ní ọfà ni. Mo kàn ṣàdédé rí gbogbo ẹsẹ̀ mi ò ṣe é rí. Bí èélá ni ó rí. Mo lè ṣí kí n fi wọ̀n yín. Meanwhile pé mi gan need owó, mo need help. Mi ì dẹ̀ mọ ẹni tó lè ràn mí lọ́wọ́. Mo ṣe gba owó, mi mọ̀ pé wọ́n máa ní pé kí n gbé ọmọ wá. Mo sọ fún un pé ẹnìkan fẹ́ ràn mí lọ́wọ́. Mo sọ fún un pé mo jẹ bàbá Ìjẹ̀bú ni mo sọ.
Ok, bàbá Ìjẹ̀bú ló sọ fún un.
Mo send owó kan sí ìjọ kan. Bẹ́ẹ̀ ni, mo ní èèyàn kan fẹ́ ràn mí lọ́wọ́. Mo ní owó yẹn dẹ́ pọ̀ pé mo jẹ bàbá Ìjẹ̀bú ni mo sọ.
Ṣé o ti wá sí?
Mi ò sọ o, mi ò rojú ráyè sọ nítorí mò ń wá ọmọ mi. Mi ò rà sán, mi ò san, mò ń wá ọmọ mi. Mo wá ọmọ mi. Ọmọ mi wà láyọ̀ àtàlàáfíà lọ́dọ̀ àǹtí mi. Ẹ̀kan ló dẹ̀ wà lọ́dọ̀ ọkọ mi.
Ìyẹn ọkọ àárọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni, mẹ́ta ni mo ti bí.
Níbo lọkọ?
Ọ̀n kókò má láyè mẹ́rin ni.
Níbo ni ọkọ àárọ̀ wà?
Ó wà ní Ẹgbẹ́dá ní Ìgàndò, ní Ìbògùn. Ọkọ àárọ̀ mi bá ṣe fẹ́ra ní pé, àti mo wà ní 19 years ni mo rí màá yẹn tí ó ń fẹ́, ó sọ pé òun fẹ́ fẹ́ mi. Ìgbà tí mo dẹ̀ wà lọ́dọ̀ grandma ni a need help ta fẹ́ gba ilé tó wá gba ilé fún èmi àti grandma. Ṣàdédé mo dẹ̀ rí pé ó wá ń sùn tì wá pẹ̀lú èmi àti grandma yẹn. Kò bá mi ní form papọ̀, ó kàn ń sùn tì mí ni. Débi pé ó lé grandma yẹn kúrò nílé. Grandma yẹn ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bí pé ó ń bá mi ní form papọ̀ ni wọ́n kúrò nílé fún wa. Ibẹ̀ ni inú ilé yẹn ni mo ti bí kìíní, ìkejì, ìkẹta. Níjọ́ kan lójú mi wá ká, mo ní mi ò fẹ́ mọ́, mo kẹ́rù mi kúrò lọ́dọ̀ ẹ̀. Ọkọ kejì yẹn, ìgbà tí mo kó lọ́dọ̀ ẹni yẹn ni mo rí ọkọ kejì yẹn lórí ìkiri ni mo suffer, mo ń kiri ọjà mi ni mo pàdé ẹ̀ ló ní òun fẹ́ fẹ́ mi.
Ọjà wo ló ń kiri?
Kànnà ni.
Iṣẹ́ wo lọkọ kejì yẹn ń ṣe?
Ó gun márúwá.
Àkọ́kọ́ ńkọ́?
Ó ṣàgbẹ̀dẹ. Ó ń ṣiṣẹ́ mọ́tò. Kò bá mi délé lẹ́yìn ijọ́ tó lù mí tí mo wà lọ́dọ̀ àǹtí mi, àlùdákú, àǹtí mi yarí pé mi ò ní fẹ́ mọ́. Ìgbà yẹn ló tó. Nígbà tí ó wà ní Ifọ̀ lójú oorun.
Níbo làǹtí ẹ̀ náà wà?
Ìgbà tí ó wá yarí, tí àǹtí mi yarí pé mi ò ní fẹ́ mọ́ ló tó bá mi dé Ewédò tó lọ bẹ àwọn family mi ní Ewédò. Kò mọ bàbá tó bí mi lọ́mọ o. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé mi ò mọ̀ bóyá àwọn family mi ti gbọ́, bọ̀dá mi ti gbọ́, bọ̀dá mi ti wá.
Ìyẹn tọmọ tó sọnù yẹn.
Bẹ́ẹ̀ ni, ọmọ tó bọ̀dá mi ti gbọ́, bọ̀dá mi ti wá. Àǹtí mi náà ti gbọ́, mi ò tí ì rí wọn. Nǹkan tí mo fẹ́ ni pé mo jẹ̀yà gidi gan lórí Mọ̀rídíà. Mi ò lè ta ọmọ inú mi jẹ, mi ò lè ta ọmọ inú mi fi jẹun o. Mi ò lè ta ọmọ inú mi fi jẹun rárá. Tó bá yẹ pé mo fẹ́ ta ọmọ mi fi jẹun ni, mi ò ní yọjú o. Tó mo mọ ẹni tí mo fẹ́, ó burú jòrò lọ. Kò lè fi àwọn ọmọ ẹ̀ báyàn ṣeré. Mi ò ní yọjú sí omi ìdè mọ̀ pé ó máa jẹ́ kó yí mọ́ mi lọ́wọ́ ni. Débi pé orúkọ mi máa kan kiri káàkiri àgbáyé pé mo ta ọmọ. Mi ò ta nǹkan ní mi fi treat ara mi. Màá sọ pé mo fẹ́ ta ọmọ mi fi jẹun. Èló lọ fún mi? Owó òun náà ṣó lè là mí ní, ṣó ká mi, ṣó ra mọ́tò? Àbò kọ́lé. Mọ̀rídíà, mo jẹ̀yà gidi gan lórí ẹ̀ nítorí àlùpàmọ́kù lọ́kọ mi ń fi mí ṣe.
Kí lẹ̀?
Ibi tí mo ti rí pé mo jẹ̀bi ni pé mi ò mọ ẹbí èèyàn kankan pẹ̀lú ẹni tí mo gbọ́mọ fún, tí mò ń gbọ́mọ fún. Ibẹ̀ ni mo ti mọ̀ pé mo jẹ̀bi o. Ọmọ Nàìjíríà kan gbà mí, kan dáríjì mí, mo jẹ̀bi o.